Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí lẹ̀.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè, ẹwà èdè Yorùbá, ọmọ Yorùbá àtàtà, ètò rẹ̀ rèé, Ẹwà èdè ní, Ẹwà èdè lẹ́tọ̀, ètò ní Ẹwà èdè.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí lẹ̀.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè, ẹwà èdè Yorùbá, ọmọ Yorùbá àtàtà, ètò rẹ̀ rèé, Ẹwà èdè ní, Ẹwà èdè lẹ́tọ̀, ètò ní Ẹwà èdè.
Ẹwà.
Kí la wá ṣe láàyè? Kí lọ́lọ́hun dá wa sáyé fún náà? Kí la wá ṣe láàyè? Kí lọ́lọ́hun dá wa sáyé fún? Ìbéèrè ni fẹ́ni tó láròjinlẹ̀. Kí la wá ṣe láàyè? Kí la wá ṣe láàyè? Kí lọ́lọ́hun dá wa sáyé fún? Kí la wá ṣe láàyè? Kí lọ́lọ́hun dá wa sáyé fún? Ìbéèrè ni fẹ́ni tó láròjinlẹ̀. Kí la wá ṣe láàyè. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Akínyìn nílé lóko lájò lẹ́yìn òde níbikíbi láyèkáyè tí ẹnìkọ̀ọ̀kan yín wà. Ẹ kú lé báyìí náà là ń kára lé ẹ káàbọ̀. Òun náà ní tẹni tí ó bá ti òdédé ilẹ̀ ń bẹ̀ wọn o. Ẹ kú dédé àsìkò yìí, ẹ kú bí ojú ọjọ́ ṣe rí. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ẹwà Èdè, tí màá ń wáyé ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ ní gbogbo ọjọ́ Ajé. Àtúkalẹ̀ sórí ètò yìí lọ́jọ́ tòní. Ẹ jẹ́ ká yà ká kí àwọn olóore tí Ọlọ́run ọba lò látàrí kí Sunna TV kó lè máa bẹ ní ìhà yìí nílẹ̀ Benin olómìnira nílùú Kòtọ́nù. Alhaji Abdulrazak Sefu Saka Àríkọ́ṣe àti àwọn àbúrò wọn Alhaji Musa Saka Àríkọ́ṣe àti àwọn àbúrò wọn Alhaji Yakub Saka Àríkọ́ṣe. Gbogbo wọn, gbogbo wọn yìí, àwọn ọmọ bàbá wa alọ́mọlẹ́gbàgbé ni wọ́n. Bàbá wa Alhaji Sefu Saka Àríkọ́ṣe Super nílùú Àjàrà tó fi mọ́ ìlú Àjàṣẹ́, ẹni tí ẹ mà bí ẹni mọ̀wó ni wọ́n. Bẹ́ẹ̀ yẹn ò bá mọ̀ wọ́n, á ti gbúrò wọn. Àwọn tó sì mọ̀ wọ́n, wọ́n pọ̀ ju ẹni tí yóò lóun ò mọ̀ wọ́n lọ. Kí Ọlọ́run ọba kó jẹ́ kí ládàá eléyìí tí à ń ṣe yìí kó máa lọ bá bàbá. Àwa náà ta kù lórílẹ̀, a ò lè máa ṣàdúrà fáwọn tó ti lọ ká má gbàgbé, ká wá sọ pé à ń gbàgbé ara wa, akíra wa. Bẹ́ẹ̀ ni látòrí bàbá wa Alhaji Imam Mudir Adoktor Abdulrahim Shitu Sani, òun náà ni à ń pè rí. Àwọn ni amètò elétò olóòtú àgbà ní Sunna TV Yorùbá níbí. Àwọn náà ni wọ́n ń bẹ̀ tí àwa náà àfi ń bẹ̀. Kí Ọlọ́run ọba kó jẹ́ kí.
A jọ ní àjọṣe pẹ́pẹ́pẹ́pẹ́ lórí ètò yìí. Gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ̀yin náà ti mọ̀ wípé èèyàn kankan náà ni yóò máa ṣe ètò yìí. Lóòótọ́, wọ́n ní a bá ń gbúròó ìmáa jó ewé kan lórí omi, onílù rẹ̀ ń bẹ ní ìsàlẹ̀ ni. Bẹ́ẹ̀ bá rí i pé mò ń fa, mò ń fa báyìí, àwọn nǹkan náà ní jẹ́ kí èmi náà kì í máa dán bí mo ṣe wà yìí. Alájà Ganiat Alasan, àwọn náà dojúkọ mi ni wọ́n jẹ́ ayàwòrán ní Sunna TV Yorùbá níbi tí a wà yìí. Àwọn ni wọ́n yà á, ni wọ́n fi yọ̀ sí, wọ́n fi epo sí ní yàrá agbára lọ́hùn-ún. Alàgbà Yusuf Dauda tí à ń pè ní Yuslov, ọkọ ìyàwó ẹ̀ Dewudi. Bẹ́ẹ̀ ni a kí alàgbà Yuslov ní ẹ̀yìn lọ́hùn-ún, a sì tara bẹ̀ a kí alàgbà Agaja Abdulmalik Emelka. Bẹ́ẹ̀ ni ègèjì ń bẹ níbẹ̀, ó ń bá mi yí lọ, ó ń yí bọ̀, kí Ọlọ́run ọba kó jẹ́ kí àjọ lájọṣepẹ́. Orúkọ tèmi, gẹ́gẹ́ bí ẹ ti ṣe mà, kò yí padà o, bẹ́ẹ̀ náà ni ó sì wà síbẹ̀. Adio Shakir Adesina, ọmọ wọn bíbí nílùú Ìsàkété, ọmọ ilé ma jigi ẹgbà ìlàsòkú gbìrì. Bẹ́ẹ̀ ni ẹni àní wọ́n ti ń kòtò tí ń bá wọn ṣèlú alọ́kọ̀ọ́lọ́kọ̀ rọ̀ nǹkọ̀tọ̀ pọ̀rú òde kòkò màlẹ́ pèrapèrà àgùntàn rìn dẹ̀ dẹ̀ lójú ọdẹ tí ọdẹ ò gbọdọ̀ ta lọ́fà orìnfà. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò pẹ̀lú ìmàrà òjọ́.
Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òòjọ́. Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òòjọ́. Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òòjọ́. Àsìkò.
Tọ́ lọ́jọ́ tòní, ẹ jẹ́ ká wòye sí ọ̀rọ̀ àwọn àgbàlagbà tí máa ń sọ fún wa wípé ẹ̀yìnkùlé náà ni ọ̀tá wà, ilé báyìí náà la ṣe ní gbé. Ọ̀rọ̀ yìí, tá a bá wò ó, ọ̀rọ̀ tó jìn ní, tó sì ṣe ká ní wípé ọ̀pọ̀lọpọ̀ wa là ń gbàgbé, à ń finú wénú, à ń jẹ́wọ́, à ń finú wénú, à ń jẹ́wọ́. Fáwọn tí wọ́n lọ ilé ẹ̀kọ́ olóyìnbó Faransé àbí olóyìnbó Gẹ̀ẹ́sì tí a lọ ilé ìwé, ẹ rí wípé ìṣirò kan wà tí wọ́n máa ń sọ wípé ọ̀rẹ́ ọ̀rẹ́ mi ọ̀rẹ́ mi ni, ọ̀tá ọ̀tá mi ọ̀tá mi ni, àbí ọ̀tá ọ̀tá mi ọ̀rẹ́ mi ni. Ẹ má fi ṣèbínú. Ọ̀rẹ́ ọ̀rẹ́ mi ọ̀rẹ́ mi ni, ọ̀tá ọ̀tá mi ọ̀rẹ́ mi ni, ọ̀tá ọ̀rẹ́ mi ọ̀tá mi ni, ọ̀rẹ́ ọ̀tá mi náà ńkọ́, ọ̀tá mi ni. Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yìí? Òun náà ni wípé kaṣọ ní bá rìn, kaṣọ ní bá rẹ́, ká má fi inú wénú, ká má fi inú wénú, ká ṣe ìgbìyànjú, ká ṣọ́ra níbi ọ̀rẹ́. Ọ̀rẹ́ ń ṣekú pani. A ò kọ̀ wípé ọ̀rẹ́ ò lání o. Èèyàn wà tó jẹ́ wípé ọ̀rẹ́ náà ló sún débi tó wà, tó sì jẹ́ àyè dáadáa níbẹ̀, ọ̀rẹ́ ló gbé débẹ̀. Ṣùgbọ́n tá a bá wò ó, ìhà tá a bá kọ sọ́rẹ́, òun náà lọ̀rẹ́ máa ń kọ sí ìyàn ní ìgbà míì. Ṣùgbọ́n tó bá dídàkejì, ọ̀rẹ́ tá à ń pè lọ́rẹ̀ẹ́ ni yóò tún padà di ọ̀tá. Àjọ bí wa kò pé ká má dọ̀tá ara wa o. Àjọ ń gbé ilé iṣẹ́ kan náà, àjọ ń ṣiṣẹ́ níbì kan náà, kò pé ká fẹ́ràn ara wa dénú o. Ẹ̀yin tí wọ́n jọ bí yín, tẹ́ ẹ jọ gbé nú àpò kan náà, nínú ìyá kan náà, tó jẹ́ pé àtọ̀ kan náà náà ló rọ yín, ẹ̀ ń dọ̀tá fúnra ara yín. À ń bèlè tà sí ẹni tí wọn ò jọ bí yín ní ibì kan náà, tẹ́ẹ̀sì máa jẹ́ orúkọ kan náà. Ó yá, ẹ jẹ́ ká wò ó. Ẹja, ìran ẹja, inú omi ni wọ́n ń gbé, inú omi la ti bí wọn. Gbogbo ìran ẹja láyé, inú omi náà ni a ti bí wọn. Ibẹ̀ ni wọ́n ń ṣẹ̀mí, ibẹ̀ ni wọ́n gbé dàgbà dàgbà, ṣe gbogbo ìgbésí ayé. Ṣó wá yẹ kí inú omi tí wọ́n gbé nì, tá a bí wọn sí, tí wọ́n lò ṣẹ̀mí ń bẹ̀ àyèmáyé ìgbà, àyèmáyé oṣù, àyèmáyé ọdún fáwọn míì, ṣó wá yẹ kó jẹ́ wípé inú omi yẹn náà ni wọ́n tún padà padà dọbẹ̀, inú omi yẹn náà ni wọ́n tún padà sè wọ́n jiná? Ṣé omi tó jẹ́ wípé inú rẹ̀ lẹ́ja gbé, ṣó wá yẹ kó tún lè sè ẹja jiná? Eléyìí túmọ̀ sí wípé alábàáwáyé mi ni, Wọ́n jọ bí wa ni, ọ̀rẹ́ mi ni, àbúrò mi ni, ẹ̀gbọ́n mi ni, ọmọ bàbá mi ni, ọmọ àbúrò bàbá, ọmọ ẹ̀gbọ́n bàbá mi ni, ọmọ ẹ̀gbọ́n ìyá, ọmọ àbúrò ìyá mi ni, ọ̀rẹ́ mi ni, àjọ wà ń bi iṣẹ́ ni, gbọ́gí bí mo ṣe wí lẹ́ẹ̀kan ni. Ẹ jẹ́ ká ṣọ́ra fúnra ara wa dáadáa. Ohun tí wọ́n bá lè ṣe fún yàn, òun ni kí wọ́n mọ̀ o. Má gbára lé èèyàn kan kó rò wípé eléyìí ọ̀rẹ́ ni sẹ́ á ó èyí àti ṣe ṣó lè ṣe báyìí. Ẹni abínibí ń dání o. Ẹ máa jù mí lọ, ṣùgbọ́n lọ́jọ́ tòní, Ọlọ́run ní kí ẹ tún padà gbọ́ ìṣítí látẹnu mi. Ọlọ́run ọba kò ní gbé wa ko elénìní ọ̀rẹ́, a ò ní rìn pàdé irú wọn. Gbogbo àwọn eléyìí tí ń bẹ pẹ̀lú wa, Ọlọ́run ó ṣe wá lọ́rẹ̀ẹ́ ara wa kalẹ̀. Ọlá Wahidul Kohar. Torí náà ńkọ́, ẹ jẹ́ ká ṣọ́ra. Ìmọ̀ràn òòjọ́ tọjọ́ tòní, ibi tí àforí ẹ̀ tì sínú ni. Ẹ jẹ́ ká lọ sí abala ìwòsàn Yusuf.
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا.
Sọ ẹ kú ìjókòó, ẹ kú ìdúró. Bó bá jẹ́ wípé ìdúró lẹ̀ ń bẹ, gbogbo ẹ̀yin náà tẹ́ ti jókòó, a kí yín. Ẹ̀yin tẹ́ ń bẹ nídúró, ẹ gbìyànjú kẹ́ wá nǹkan fìdílé àbí kí ẹ fìdí lè ka omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ni. Lọ́jọ́ tòní, nípa ìwòsàn àìsàn ọkàn, òun náà ni a ó bára wa sọ̀rọ̀ nípa rẹ̀. Táwa lẹni náà tí a ó pè gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ̀yin náà ti mọ̀ wípé ẹyẹ méjì kì í jáṣà, ẹyẹ méjì kì í jẹ́ adìyẹ. Bàbá wa Abdulhakeem Aburifada, àwọn náà ni a ó tún pè lọ́jọ́ tòní nípa ohun tí a lè máa lò sí àìsàn ọkàn ní ìgbà tí ó bá ń sọ ara wa wò. Ǹjẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀, bàbá wa Aburifada, asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. A kí gbogbo àwa tí à ń wò wá, kí Ọlọ́run kí ó dúró tì wá, a sì kí ojúlé iṣẹ́ Sunna TV àti gbogbo àwọn tí ń ṣiṣẹ́ ẹbẹ̀, kọ́lọ́run kó dúró tì wọ́n, kọ́lọ́run mọ́sáláì gbàdúrà ẹnìkọ̀ọ̀kan wa. Iléeṣẹ́ náà, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́. Àmín. Ìbéèrè tí ẹ béèrè nípa àìsàn ọkàn, ọkàn jẹ́ nǹkan kan tó já sí pé ó jẹ́ nǹkan tí ó ní ewu ń pé kí nǹkan mọ̀ kàn, torí pé inú gbòógì kan ló jẹ́, inú gbòógì kan ló jẹ́ nínú àwọn ara. Àfáà kan sọ pé lisanul fata nisfun wa nisfun fu'aduhu walam yabqa illa suratul lahmi wa dami. Ahọ́n ọmọ ẹ̀dá ènìyàn ìlàjì ni, ọkàn rẹ̀ gangan ìlàjì ló jẹ́. Lẹ́yìn ahọ́n àti ọkàn, kò sí nǹkan kan tó kù mọ́, gbogbo ohun tó kù àwọ̀ lásán ni. Ṣẹ́rí pọ̀kàn nǹkan tó ṣe kókó ni, kọ́lọ́n kó dúró tì wá. Now, ọkàn yìí tó jẹ́ àìsàn kọ́ ẹ̀, àìsàn ẹ̀, ó jẹ́ nǹkan kan tó já sí pé ó jẹ́ gbòógì kan lára tó já sí pé a gbọ́dọ̀ mójútó púpọ̀. Ìgbà míì yóò mọ, yóò ṣe kí ni, yóò ga tí ò sì yẹ kó ga, ó yẹ kó wà bí Ọlọ́run ṣe dáa ni. Tí ó bá ti wá ga, tí ó tóbi ju bó ṣe yẹ kó wà lọ, àkọ́kọ́ ni pé ibo ní ń gbé? Apá òsì ń bí ní gbé. Apá òsì ọmọ ẹ̀dá ènìyàn níbi gbáyà ń bẹ̀, òun ní ń gbé. Ó sì máa ń ṣiṣẹ́ jojo gbogbo ìgbà ní fi máa ń ṣiṣẹ́, kì í fìgbà kan dáṣẹ́ dúró. Òun ní sì máa ń fún gbogbo àwọn àyè tó kù tí ń nídìí ẹ̀jẹ̀, òun ní fún wọn lẹ́jẹ̀ lára. Tó bá di bí pé wá fún, ó bá ń yọ ẹ̀jẹ̀ tí ò yẹ kó yọ jáde, ká sọ pé n tó yẹ kó tó yọ jáde, ká sọ pé nǹkan tó yẹ kó mọ fún ara bóyá 50% ni, tó bá ń lọ di bí 75%, Ìyẹn lá sọ pé tension ṣe olúwa ẹ̀, tó túmọ̀ pé tí ó bá ti ń fún ẹ̀jẹ̀ tó ju bó ṣe yẹ kó fún un lọ, àárẹ̀ kan ti wà ń bẹ̀ nìyẹn, àti ní khalal kan ti wà ń bẹ̀. Ìgbà yẹn tó bá ti ń ṣe bẹ́ẹ̀ o, ká ti mọ̀ pé ọkàn náà o, ká ti mọ̀ pé tension yóò fa tension fẹ́ nìyẹn, ìfúnpá gíga. Kọ́lọ́hún kó ayọ̀ ń bẹ̀. Ọkàn yìí, kí ni àwọn nǹkan tó yẹ kí a sá fún tí ò ní ba ọkàn jẹ́? Ká sá fún igbe, àwọn ibi tí ariwo mọ dúró lójijì, tẹ́nu ó mọ bà wá, àbáwọn ọ̀rọ̀ tí èèyàn bá sọ tó yá sí pé ọ̀rọ̀ yẹn ó bà yẹn lọ́kàn jẹ́, yóò bà yẹn nú jẹ́ gan. Díẹ̀ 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 ni ó mọ nípa lára ọkàn. Ó ti yé nísìn, díẹ̀ díẹ̀ ni ó mọ nípa lára ọkàn. Bákan náà, mímọ mu sìgá pàápàá, kíyàn kó jìnnà sí i, mímọ mu ọtí, kíyàn jìnnà sí i, nítorí náà àwọn nǹkan tí máa ń fa kí nǹkan ṣẹlẹ̀ sọ́kàn òun nìyẹn. Gbogbo àti èèyàn bá ti ń mu àwọn kinní ẹ̀ jù, yóò mọ nípa lára nínú ọkàn títí débi pé yóò bẹ̀rẹ̀ sí mọ bàjẹ́. Tọkàn bá sì ti bàjẹ́ tẹ́yányán, lóòótọ́ bá bàjẹ́ díẹ̀, ó tún lè ní àtúnṣe, àmọ́ tó bá bàjẹ́ tẹ́yányán, ó léwu. Kí Ọlọ́run kó mọ́ fi àìsàn àti tọkàn àti èyíkéyìí àìsàn kó mọ́ fi dán wa wò. Tí àìsàn ọkàn bá ń ṣe èèyàn, àmì tí a fi dá mọ̀ pé ń ṣe olóńtọ̀hún òun náà ni pé ibẹ̀ ó mọ̀ ro ọkàn náà níbi apá òsì ń bí, apá òsì ni ọkàn máa ń gbé, apá ibẹ̀ náà ni ibẹ̀ yóò ti máa ro, igbá àyà bẹ́ẹ̀ ibẹ̀ yẹn ó máa ro gan. Tí bá ti ń ro, nínú àwọn àmì tí ń sọ fún wa pé òǹtọ̀hún ó ní àìsàn ọkàn nìyẹn. Bákan náà, ẹsẹ̀ lè wú. Tẹ́sẹ̀ náà bá wú, àmì kan ní ń jẹ́ tí túmọ̀ pé òǹtọ̀hún ní àìsàn ọkàn. Tí èèyàn bá ti rí pé ẹsẹ̀ yìí ó ti ń kọjá bó ṣe yẹ kó wà, àbí inú yìí ti ń tóbi ju tó yẹ kó bó ṣe yẹ kó wà lọ, àbí èèyàn ti ń sanra, ó ti yé, inú àwọn àmì kan nìyẹn. Tí èèyàn bá ti ń sanra tayọ bó ṣe yẹ kó sanra, àmì pé ọkàn yẹn ti ń ní pírọ́blẹ̀mù kankan lọ́wọ́ nìyẹn. Ká sọ pé èèyàn bá sanra bó ṣe yẹ kó sanra, ó lè padà ní kí ó lè jẹ́ kí ọ̀rá kó pọ̀ jù níbi ẹ̀gbẹ́ ọkàn. Tó bá sì wà ń bẹ̀, ìyẹn ní jẹ́ ìyẹn náà yóò máa jẹ́ mushkila kan, yóò máa jẹ́ pírọ́blẹ̀mù kan fún ọkàn. Tó bá ti wá wà bẹ́ẹ̀, èyí tó dáa fún èmi àti ẹ òun ni pé ká bẹ̀rẹ̀ sí máa lo ewé sí i. Àwọn àmì tá a fi ń dààmú pọ̀, àmọ́ èyí tí a kànú ẹ̀ òun nìyẹn tó yẹ ká yẹra fún. Ká yẹra fún nǹkan tí wọ́n ń fà, ká sì yẹra fún àwọn nǹkan tó lè fi bàjẹ́. Ewé táwa lò sí, nínú àwọn ewé tíyẹn lè lò sí, òun náà ni pé kéèyàn wá ìtọ̀ ràkúnmí àti àdíṣoṣo, kó da méjèèjì papọ̀, kó ń tọ̀hún kó mọ mú ní ṣíbí kan, ṣíbí méjì láàárọ̀, ṣíbí méjì lọ́sàn-án, ṣíbí méjì lálẹ́. Ń máa ń ṣiṣẹ́ dáadáa fún ọkàn. Bákan náà, ìyẹn bá wá omi ọsàn wẹ́wẹ́, omi ọsàn wẹ́wẹ́ yìí, kéèyàn wá dà á papọ̀ mọ́ òróró màálù. Tó bá dà á mọ́ òróró màálù, kó wá bu oyin sí i. Ṣẹ́rí oyin tí ó bá bù sí àti omi ọsàn wẹ́wẹ́ yẹn kan jẹ́ dèdè kan náà. Tó bá ti pò pọ̀ tán, kó wá dà á sínú òróró màálù. Ó dára jù tó bá jẹ́ pé òróró màálù yẹn ó jẹ́ tòòjọ́, àmọ́ tó yá ń pé kò bá sí tòòjọ́, yẹn lè lo tìjọ́ mi náà, torí pé tòòjọ́ ò ṣiṣẹ́ dáadáa. Lẹ́yìn ìgbà tí yẹn bá ti wá rò ó pọ̀, kó wá filẹ̀ fún bíi ọjọ́ 3. Lẹ́yìn ọjọ́ kẹta, kó bẹ̀rẹ̀ sí máa mu ṣíbí kan láàárọ̀, ṣíbí kan ní alẹ́, ṣíbí kan láàárọ̀, ṣíbí kan lálẹ́. Ń máa ń ṣiṣẹ́ dáadáa fún àìsàn ọkàn. Nínú àwọn nǹkan tí wọ́n ń ṣiṣẹ́ fún àìsàn ọkàn ó ní pé ewé àgbagbà èyí tí ó jẹ́ gbígbẹ, èèyàn lè já kó ṣìn dáadáa, kó mọ́, kó wá rẹ́ sínú omi, kó mọ mu omi yẹn ní kọ́ọ̀pù kan láàárọ̀, kọ́ọ̀pù kan lọ́sàn-án, kọ́ọ̀pù kan lálẹ́.
Ọlọ́run mọ́ ń lòun náà sábàbí púpọ̀ tí máa ń jẹ́ kíyàn gbàgbé àìsàn ọkàn. Nínú àwọn nǹkan tí ó tún lè ṣiṣẹ́ fún àìsàn ọkàn tọ́lọ́run mọ́ ń lòun sábàbí fún dáadáa, òun náà ni pé tá bá mọ kíní kan tó ń pè ní roman, ìmọ̀ ọkọ̀ ẹ̀ ní Faransé. Roman yìí tíyàn bá ń jẹ dáadáa, gbogbo ohun tó jẹ mọ́ àìsàn ọkàn, títí kan ẹni tó já sí pé bóyá ń mu nǹkan, tí ó bá bẹ̀rẹ̀ sí máa jẹ kíní ẹ̀ dáadáa, pẹ̀lú àánú Ọlọ́run yóò gbàgbé àìsàn ọkàn, inshallah bi qudratillah. Nínú àwọn nǹkan tíyàn tún lè lò fún àìsàn ọkàn yìí, ara ẹ̀ náà ni amẹ́nubà kíní kan tẹ́lẹ̀, òun náà wọ́n ń ṣiṣẹ́ fún àìsàn ọkàn, òun náà ni ewé tìmọ́tì àti atalẹ̀, ìyẹn jẹ̀mjẹ̀m, àti ayò tí wọ́n ń pè ní ayi. Tó bá wù wá, a tó lè fi kùkùmá sí, tí ó jẹ́ atalẹ̀ pupa. Ó dà pé àwọn olóyìnbó Gẹ̀ẹ́sì ń pè ní turmeric. Ìyẹn á pa gbogbo ẹ̀ pọ̀, á wá sè é. Tá a bá sè é dáadáa, tó bá jiná, òun tọ̀hún yóò mọ mú ní kọ́ọ̀pù kan ní àárọ̀, kọ́ọ̀pù kan lálẹ́. Ìyún náà mọ́ ṣiṣẹ́ dáadáa fún àìsàn ọkàn. Ibi tí á dá dúró sí ní onínú, kọ́lọ́hún jẹ́ kó ṣe mi àti ẹ ní àǹfààní. Gbogbo tí ń jẹ́ àárẹ̀ pátá, léyìí tí ó gbóògùn àti èyí tí ò gbóògùn, kọ́lọ́hún mọ́ fi kàn wá o. Ọlá ìjẹ́ kan ṣe Ọlọ́run. Wallahu a'lam.
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا.
Tó alhamdulillahi wa jazakumullahu khairan kathira wa jazakumullahu ahsanal jazaa. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ọlọ́run ọba ó jẹ́ kí eléyìí báyìí náà tí à ń ṣe lóòrèkóòrè kí a bá níbi tí ó ti gbé lérè. Ọlá hayu ọlá qayyum. Ètò sì ń tẹ̀síwájú. Ẹ̀yin èèyàn wa, ṣé ẹ ti jókòó? Ẹ̀yin ẹ̀ bá ti rí nǹkan jókòó, ẹ ní káwọn ọmọ kan pé nǹkan ìjókòó ká pè sọ́dọ̀ yín. Bẹ́ẹ̀ ni, torí abala tó kàn báyìí òun náà ni ọgbọ́n àgbà.
Ọgbọ́n àgbà, ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe. Ọgbọ́n àgbà, ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe. Ọgbọ́n àgbà, ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe. Ọgbọ́n àgbà, ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe.
Abala ọgbọ́n àgbà lórí ètò Ẹwà Èdè lọ́jọ́ tòní, ẹ̀yin èèyàn wa, a ò ní fàágùn fúnra ara wa rárá. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ìṣẹ̀lẹ̀ tó panilẹ́rìn tó sì ṣeni ní kàyéfì díẹ̀ ni. Ọmọ yìí, ọmọ Àkànni tí ó ń fínwọ́. A bá ti sọ bẹ́ẹ̀, ẹ ti mọ̀ wípé òun yóò lè jà, àbí ká sọ wípé ó tiẹ̀ ń jalè gangan ni. Ọmọ yìí ń fínwọ́, ó fẹ́wọ́, ó sì ń jalè dáadáa, ó ń jalè dáadáa tí olè yìí kódà lọ́wọ́lọ́wọ́. Ohun tí ó mú ọ̀rọ̀ yìí wá òun ni wípé ọmọ yìí lọ jalè gidi, ó lọ rí olè gidi jà, tó sì jẹ́ ká ní wípé wọ́n mú ọmọ yìí, wọ́n sì tì í mọ́lé. Ní ìgbà tí wọ́n wá ti ọmọ yìí mọ́lé lọ́mọ mùsùlùmí, ní ìgbà tí wọ́n tì í mọ́lé, wọ́n dájọ́ ẹ̀wọ̀n fún, wọ́n sì ní ṣé yóò ṣẹ̀wọ̀n àbí kí wọ́n san owó bíi bíríkì 8 tí wọ́n sì fi fi ọmọ náà sílẹ̀. Bàbá sì rèé, bàbá ń ṣe ìgbìyànjú, ó ń da ẹran jẹ, ó ń ta màálùú, ó ń ta làpẹ́ẹ̀, oríṣiríṣi àwọn nǹkan ọ̀sìn náà ní bẹ ní ọ̀dọ̀ bàbá. Bàbá gbálé gbàtà ṣàlejò, ta gbogbo nǹkan ní, kódà gbogbo ogún tó jẹ́ ilẹ̀ oko káàkiri tí bàbá ní, gbogbo ẹ̀ náà ni wọ́n tà, àtàwọn màálùú lóríṣiríṣi, tòlótòló ni, ahó ni, ẹran mẹ́ẹ̀ oríṣiríṣi, àtàwọn adìyẹ, pẹ́pẹ́yẹ, gbogbo nǹkan ọ̀sìn Tí bàbá yìí ní òun náà ni bàbá tà nítorí kí ọmọ rẹ̀ kó má bàa ṣẹ̀wọ̀n, kí orúkọ kó má bàa bàjẹ́. Lóòótọ́ wọ́n ti gbé ọmọ náà sẹ́wọ̀n kó tó di pé wọ́n dá padà wá sí ilé ẹjọ́. Ní ìgbà tí wọ́n wá ṣẹjọ́ yìí darí, ǹjẹ́ mọ̀ wípé bàbá yìí gbìyànjú, ó rí owó yìí sílẹ̀, ó kó owó náà wá, ó sì kó fún àwọn ọlọ́pàá tí wọ́n wà ní in charge kéèsì náà. Àwọn ọlọ́pàá ka owó yìí dáadáa, wọ́n sì rí wípé ó pé. Ní ìgbà tí àwọn ọlọ́pàá sì ti rí owó, tádájọ́ náà sì rí pé owó ti ń bẹ ńlẹ̀, wọ́n bá ní ó dà o, ǹjẹ́ a yọ̀ǹda ọmọ yín fún yín. Ní ìgbà tí wọ́n wá yọ̀ǹda ọmọ yìí tí wọ́n ń padà relé pẹ̀lú bàbá rẹ̀, bàbá ó bá mú ẹkún banu, ló ń sun ẹkún wípé ah, ọmọ yìí, ó rí wípé olè jíjà tá à ń wí fún ọ pé kó máa gbé nǹkan oní nǹkan, ó ti sún ẹ débi tí ojú ọlọ́mọ ò ti tó báyìí o. Ṣé ò rí wípé o ti fi olè jíjà yìí, o ti fi kó bá ìdílé wa? Torí gbogbo nǹkan tí ń jẹ́ nǹkan ní tó ṣe ká ní wípé tí Ọlọ́run bá tiẹ̀ ní mo padà dàgbà dògbó, mo padà rebi àgbáre, ohun tí ń padà gbé kalẹ̀ fún ọ gẹ́gẹ́ bí ogún, òun náà láti tà láti fi san ìgbèsè, òun láti fi san gbèsè yìí. Ṣó wá dáa káwí fọ́mọ ẹni kó gbọ́, ká sọ̀rọ̀ fọ́mọ ẹni kó gbà? Ẹ rí wípé èyí ní jẹ́ fọ́mọ náà. Ọmọ bá bú sẹ́rìn, lọ́mọ rẹ́rìn, ó rẹ́rìn àárín àárín tàkìtì wípé ah, bàbá mi, ẹ wo nǹkan kan ò tí ì bàjẹ́ o. Owó tẹ kó lọ, mílíọ̀nù owó bíríkì 8 tẹ náà kó lọ nì, òun mà rèé. Ah, bàbá bá ní kí ló dé, níbo ló ti rí? Lọ́mọ bá wí fún bàbá wípé owó tẹ́ ẹ gbé fún wọn lọ́hùn-ún tí ó ṣokùnfà bí wọ́n ṣe fi mí sílẹ̀, bí wọ́n fi sọ pé kí n máa lọ ní ìlọ àlàáfíà ni, owó náà ni mo tún gbé padà lọ́dọ̀ wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Ah, bàbá bá ní ẹ eléyìí ó dè mà. Ohun tó wá mú bàbá tó fi dọ́dọ̀ wa, ọ̀rọ̀ náà pa wá náà lẹ́rìn-ín. Mo rí i pé ẹ̀yin náà ti ń rẹ́rìn nílé. Ohun tó pa wá lẹ́rìn níbẹ̀ ni pé bàbá ń béèrè wípé gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo tí àyè pé kó máa wa kó máa parọ́ kó máa jalè kò yọ lọ́dọ̀ wa, ọmọ ló tún padà jí owó padà gbé, ó tún lọ padà jí owó gbé. Ọmọ lọ padà jí owó tá fi lọ tánà kó má bàa lè ṣẹ̀wọ̀n. Ẹ gbọ́ mi bí ọmọ náà tí wọ́n mú nítorí pé yóò ṣẹ̀wọ̀n nítorí pé ó jalè, tí wọ́n sì béèrè pé yóò san mílíọ̀nù 8, mílíọ̀nù 8, ọmọ tó padà tún jí mílíọ̀nù gbé lọ́dọ̀ àwọn adájọ́, ó tún padà gbé owó yìí wá. Ṣé kóun wá gbé owó náà kóun dá a padà ni? Ṣé kí òun máa ran ọmọ lọ́wọ́ pé kó máa tẹ̀síwájú nínú olè jíjà yẹn ni? Kí ni kóun ṣe? Torí olè náà ní í jà tẹ́lẹ̀, la ò fẹ́ kó jà á má. Lónìí nísìn, olè tó tún jà yìí, òun náà ló tún padà tún owó nìgbé wá. Ẹ̀ rí i pé ọ̀rọ̀ náà ó ti sọ sí, ọ̀rọ̀ náà ti sọ sí ni lẹ́nu, ó sì ti bu iyọ̀ sí i. Èyí àti ṣe ṣe báwo la ṣe lè sọ̀rọ̀ yìí? Ọ̀rọ̀ yìí ó kọjá ọgbọ́n tèmi, ó sì kọjá òye mi. Mo sì mọ̀ wípé ẹ̀yin ọlọ́gbọ́n àgbà ẹ̀ ń bẹ nílé tẹ̀ ń wò wá ní wákàtí ọ̀wọ̀ yìí. Èèyàn ń bẹ nú yín tó jẹ́ wípé ó wà níwájú àmóhùnmáwòrán rẹ̀, èèyàn sì ń bẹ tó jẹ́ wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ péńpé òun náà níbẹ̀ ní ọwọ́ rẹ̀. Ẹlòmíì ń bẹ níwájú ẹ̀rọ ayárabíàṣá kọ̀ǹpútà. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ọba aláwùrábí ibi tẹ́ ti máa mú kúrò tẹ́ fi máa pè wá lóòrèkóòrè nígbàkúgbà ní eré ètò wa tá à ń ṣe ní Sunna TV Yorùbá, àṣírí rẹ̀ yóò máa bo abudini tó lókun, abudini ti ọlọ́sà, owó gbálẹ̀ náà tá a gbà ní yóò padà gbẹ̀yìn. 56 44 39 71, òun náà ni Yusuf ti gbé sí ojú ìranyìn ní +229 fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bẹ ní ilẹ̀ Gẹ̀ẹ́sì, +229 56443971, òun náà ní nọ́mbà tí ọmọ aláǹfààní àti pè wá sí. Kí ni kí wọ́n ṣe? Kí wọ́n gbé owó yẹn, kí wọ́n gbé owó náà, kí wọ́n lọ dá padà fún àwọn adájọ́ wípé owó tí àwa san yìí, ọmọ wa tún padà jí gbé, ṣé yẹn ò ní ṣokùnfà pé wọ́n tún padà tó ọmọ náà gbé wá pé ah, eléyìí ìwọ ò fẹ́ bọ́ nínú olè jíjà, kákúkú fi ẹ́ sí ẹ̀wọ̀n gbére, kò mọ́ bá a lọ fi tiẹ̀ kó bá àwọn ọmọ mìíràn, torí tẹkíníkà tó ń lò Ọwọ́ tó ń lò tó fi ń jalè yìí, ó lè padà máa lọ ṣàkóbá fáwọn ọmọ mìíràn lẹ́yìn tá a máa lọ gbé owó yẹn padà. Ṣé tí wọ́n bá dá owó náà tá ní àwọn jókòó tà táwọn gbé fúnra ara àwọn táwọn ń lò ó, ṣé ìyẹn kò tún ní jẹ́ ìbálájọ́ míì? Kí ni ìmọ̀ràn tẹ̀yìn ní tó bá ṣe ní tiyín? Ọlọ́run ò ní jẹ́ káwa bímọ olè ń tiwa. Ọmọ wa ò ní jalè, ọmọ ọmọ wa ò ní jalè, àtọmọdọ́mọ àtìrandíran ọmọ wa kan ò ní jalè pẹ̀lú ògùn Ọlọ́run. Eléyìí ọ̀rọ̀ ni táwọn máa tara rẹ̀ àmọ́ fi kọ́gbọ́n káwọn ọmọ wa náà lè mọ̀ wípé kì í ṣe nǹkan dáadáa ní olè, ṣùgbọ́n ó ti wá ṣẹ̀ sí ìdílé èèyàn kan. Kí láti ṣe? Kí lọ́nà àbáyọ? Kí ni kí wọ́n ṣe? 56 44 39 71, òun náà ni ojú òpó tí a ó máa pè tá a ó fi máa dá sí ètò yìí ní ọ̀sán tòní. Tó ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ náà nìyẹn. Àrètí ìpè yín tí ọ̀rọ̀ náà bá ti ta yín níbi tí ti máa ń ta yín tàfi máa ń bẹ̀rẹ̀ sí í gbádùn ara wa. Ǹjẹ́ ẹ jẹ́ kí a ṣẹ̀ tẹkùn pera wa. A lè pè lórí WhatsApp, a sì lè pè ní nọ́mbà direct, bẹ́ẹ̀ ni léyìí tí kò ní jẹ́ owó púpọ̀ fún wa pẹ̀lú ògo Ọlọ́run. Ó pọ̀ jù òun náà ní pọ́n 4 owó ilẹ̀ Faransé. Bó bá wá dàbí ẹni wípé òkèèrè làwa ó ti pè àti ní orílẹ̀-èdè Benin olómìnira, ilẹ̀ Nàìjíríà ni, ilẹ̀ Cameroon ni, ilẹ̀ Guinea ni, ilẹ̀ Gabon ni, ilẹ̀ Congo, àbí ní Togo lẹ́gbẹ̀ẹ́ wa ń bí, àbí ká sọ pé Côte d'Ivoire, gbogbo àwọn ti Niger, gbogbo àwọn ti Mali, ẹ̀rí àwọn ti Burkina náà, àwọn náà ò gbẹ́yìn tí wọ́n ń pè wá. Tó bá jẹ́ gbogbo ọbẹ̀ yẹn náà ni, ǹjẹ́ ẹ lè pè wá lórí ẹ̀rọ WhatsApp, lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, lórí ìkànnì ayélujára WhatsApp yìí. Tẹ́ ẹ bá ti kọ nọ́mbà yìí síbẹ̀, ẹ láǹfààní àti pè wá lẹ́sẹ̀kẹsẹ̀ bí ètò náà ti ṣe ń lọ ní ọwọ́ báyìí báyìí. A fi àsìkò yìí rán ara wa létí wípé 56 44 39 71 òun náà ní nọ́mbà eléyìí tí ẹ máa láǹfààní àti máa pè wá sí ní ìgbàkúgbà lóòrèkóòrè ní ojúlé iṣẹ́ amóhùnmáwòrán Sunna TV Yorùbá. Ètò yín, ètò wa, Ẹwà Èdè, òun náà ní lọ lọ́wọ́ báyìí. Ẹ ti mà wípé gbogbo ọjọ́ Ajé òun náà ní ètò yìí máa ń wáyé ní dédé agogo 4:30 sí 5:30. Bẹ́ẹ̀ ni tó bá wá dàbí ẹni wípé kùdíẹ̀kudiẹ tí máa ń kùdíẹ̀ láyé kòjì onípòjì kòtòpó bàrà tí bá ń wáyé, ẹ mọ̀ wípé yóò máa pẹ́ síra wọn, ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run wákàtí kan gbáko òun náà ni ètò náà ń ṣe, tó sì ṣe ká ní wípé àárín ìṣẹ́jú bíi 30 láàrin ibẹ̀ òun náà là ń gbé la fi ń fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ láàrin ara wa. Àwọn ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ tẹ́yìn ń sọ fún wa, táwọn èèyàn ń pè wá tí wọ́n ń sọ fún wa náà là ń gbé wá, là ń ṣe lálàyé fúnra ara wa. Tá a bá gbé wá, bẹ́ẹ̀ bá rí nǹkan kan sí ẹ sọ ọ́, bẹ́ẹ̀ bá wá rí i pé ọ̀rọ̀ yìí ẹ lè dá sí bí ẹ ti ṣe fẹ́ sí, ẹ tún pè wá náà bákan náà kẹ́ ṣe lálàyé fún wa wípé o ọ̀rọ̀ yìí ó kọjá òye tòun. Ẹ rí bí ẹ pè wá kẹ́ ṣàlàyé fún wa wípé ọ̀rọ̀ yìí ó ti lágbára ju ohun tí òun lè dá sí lọ, àbí kẹ́ sọ wípé irọ́ o, bí nǹkan bá rí báyìí ẹ wò, ẹ jẹ́ ká ṣe níwọ̀ntúnwọ̀nsì, ká ṣe báyìí àbí ká ṣe báyìí. Tá a bá ṣe báyìí ó dáa, bá a bá sì ṣe báyìí òun náà ni ohun tí ó dáa. Kí Ọlọ́run ọba aláwòrábí kó má jẹ́ kí a ṣì wí, kó má sì jẹ́ kí a ṣì sọ. Bẹ́ẹ̀ ni àní ti ẹnu gbó lọ bíi ti ọwọ́ ọlá wáyé kọ̀hár. Lọ́jọ́ tòní, gẹ́gẹ́ bí a ti ṣe mú wá, ọmọ tí ń jalè, ọmọ tí ń jalè, ṣó yẹ ká máa ran ọmọ náà lọ́wọ́ nípa olè jíjà ni, àbí kó dẹ́kun olè jíjà? Ó sì ti wá ṣẹlẹ̀ bí ó ti ṣe ṣẹlẹ̀ yìí, kí ni ọ̀nà àbáyọ? Kí ni kí bàbá ṣe? Ṣówó tí bàbá gbé lọ ni, ṣé kí bàbá kó gbé owó náà kó lọ dá padà fún wọn lọ́hùn ni, àbí kó ṣe owó náà ní àjẹmánú kó tún fi padà bẹ̀rẹ̀ nǹkan okòwò rẹ̀? Ọ̀rọ̀ náà, a rí wípé ọ̀rọ̀ náà lágbára débi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ń ronú sí i. Ẹnì kíní tí ń bẹ̀ ń bẹ̀, salamu alaykum.
Salamu alaikum.
Wa aleykum salam wa rahmatullahi. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Láti ìlú Paraku.
Naam, Alhaja Mawufatu Yusuf.
Ẹ kú ètò.
Àwa nìyẹn o.
Àkùjọ méjì.
Naam, ọ̀rọ̀ nìyẹn o, tó bá ṣẹ̀yìn.
Àlẹ́ sálámà kì í ọ̀rọ̀ àtọ̀ mi o.
Kí lẹ wí? Alájà, à ń gbọ́ yín. Alájà Marufatu Yusuf láti ìlú Paraku, à ń gbọ́ yín dáadáa. À ń gbọ́ yín. Naam, tí ẹ bá láǹfààní àti máa gbọ́ wa dáadáa, ẹ tún lè padà pè wá tó bá dàbí ẹni wípé inú ilé lẹ wà tẹ́lẹ̀. Ẹ lè jáde bọ́ sóde kí a lè dáǹfààní àti gbọ́hùn ara wa dáadáa, torí ohùn náà kò já garaga bí ó ti tọ́ àti bí ó ti ṣe yẹ. A rò wípé ìyá wa yìí wọ́n ti máa ń pè wá dáadáa. Ẹlòmíràn tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Salamu alaikum. Salamu alaikum.
Assalamu alaikum.
Wa alaikum salam. Ẹ bá wa yí ohùn amóhùnmáwòrán yín sílẹ̀ dáadáa. Ohùn tèlé náà ẹ bá wa dẹ̀ ẹ́ dáadáa.
Ọ̀rẹ́ báwọn.
Naam, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Èmi Nasiruddin Ayinsa láti Benin.
Nasrudeen Láti
Benin, Porto Novo.
Láti Porto Novo. Naam, ọ̀rọ̀ nìyẹn o. Tó bá jẹ́ yàn mímọ̀ yín ni wọ́n, kí ni ohun tí ẹ gbà wọ́n ní ìmọ̀ràn pé kí wọ́n ṣe?
Lákọ̀ọ́kọ́, kọ́lọ́n bá wa san yín lẹ́san rẹ̀ nípa ìgbìyànjú yín ya Rabb, ìkẹrẹ kọ́lọ́n kí ó wà lótì.
Amina ya Rabb. Amina, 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 amina ya Rabb. Ẹ ṣeun.
Lẹ́yìn ọ̀rọ̀ tí ẹ sọ, mi ń bá ní àdánwò tí Ọlọ́run ọba fi kànkálukú lórí rẹ̀, abẹ́ọba náà kí ó ṣàmójúkò rẹ̀ fún wa.
Amina ya Rabb.
Lọ́sànù wa. Ọmọ tá a wá rí tó ṣe ká ń pé ó ní wo àdánwò báyìí, àdánwò ńlá ni.
Wàláhì.
Tó sì gbé owó bẹ́ẹ̀. Nígbà tí wọ́n ti gbé lọ́dọ̀ àwọn olófin, ó tó wá tún owó bẹ́ẹ̀ kó. Ní wọ́n padà ṣàlàyé fún bàbá rẹ̀ ní pé òun gbé owó báyìí nígbà tí bàbá rẹ̀ ń sunkún lórí ọ̀rọ̀ rẹ̀. Ọlọ́run má sọ̀rọ̀ ọmọ wa lọ́mọ ìbànújẹ́ fún wa o.
Àmín, àmín, àmín.
Ntí mi bá sọ ní pé ìwọ ọmọ bẹ́ẹ̀ lákọ̀ọ́kọ́ náà, bàbá tí ó lọ fowó san owó fún ni.
Tó ta gbogbo nǹkan
tó kó gbogbo, ó ta gbogbo nǹkan àní rẹ̀, ẹ̀tọ́ rẹ̀ àti ẹ̀tọ́ Ọlọ́run tó kó pọ̀ fi lọ́sànwó fún mi. Kò bá má ṣe bẹ́ẹ̀ síwájú.
Àbí?
Nígbà tá a bá wọ ọmọ ẹ rí i pé ibì kan ló ti bẹ̀rẹ̀ pé wọ́n ti tì í débi tó ti dè ní.
Wàláhì.
Tó fi ní agbára síbẹ̀. Ìwà kó owó lẹ́sẹ̀kẹsẹ̀ láti lọ́kọ̀ fún àwọn ọlọ́pàá fi sí ọmọ lẹ́nu kó má bàa ṣẹ̀wọ̀n. Eléyìí bá bọ́ ọmọ jẹ́ ni. Ó bá ṣe ká wípé ó filẹ̀ wọ́n sì bá wí fún ọmọ rẹ̀ báyìí mọ́ ní ìgbàgbé ẹnu àlà, kò bá gbàgbé ọmọ rẹ̀ lẹ́yìn ìgbà tó bá jáde.
Lẹ́yìn ìgbà tó bá jáde.
Bẹ́ẹ̀ni. Ó wá fọmọ yìí lẹ̀, ó sanwó yìí lẹ́ni tí ń gbẹ́dùn ọmọ gẹ́gẹ́ bí bàbá sí ọmọ ló fi sanwó yìí.
Bẹ́ẹ̀ni. Ọmọ kò lè burú títí ká lè fẹ́kùn pàjẹ́.
Ọlọ́run rẹ̀ Tó wá wọ tó ti tó táwọn ọlọ́pàá tí wọ́n pẹ̀lú pọ̀ wọ́n bùkátà sí owó tó fi gbogbo ohun tó kó jọ fi san owó.
Bẹ́ẹ̀ni.
Tọmọ yìí tó wá lọ kó owó yìí gbé lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Bẹ́ẹ̀ ìlànà ìlànà fi ní agbára kọjá wa.
Wàláhì, wàláhì.
Ntí èmi lè sọ níwọ̀nba ọ̀pọ̀ ọmọdé náà ni wípé tí ó bá da ti gbogbo wa ni, ṣùgbọ́n tó bá bàjẹ́ tòbí ni o.
Tòbí ni o, bẹ́ẹ̀ ni.
Tòbí ni.
Wàláhì.
Àbá rọ bàbá yìí ní pé kí ó gbìyànjú láti wá àwọn tó ṣe ká ń pé wọ́n jẹ́ àwọn àgbàlagbà. Ká pe ọmọ yìí jókòó ká ń bá sọ̀rọ̀ wò.
Ọ̀dà.
Tó bá ti bá ń lé kò lọ́wọ́ ayé nínú bíbá sọ̀rọ̀ bá bá sọ̀rọ̀ ní gan ó ronú pìwàdà yóò rọ́gbọ́n mú. Ṣùgbọ́n tó bá lọ́wọ́ ayé nínú, mi ò bá ní kí wọ́n tọ́ka rẹ̀ sí àwọn àfáà tó ń ṣe rúgbìá.
Ọ̀kan tó ń jẹ́ báwọn, bẹ́ẹ̀ ni.
Tó bá wá ní agbára kọjá, Ní tí èmi lè tọ́ ọ̀dọ̀ bàbá náà ní pé ká ń da padà lọ́lọ́ ọlọ́pàá náà wò, ká fi kó wọn lọ fún wọn padà.
Masha Allah, ó da àgbọ́yé.
Nítorí pé eré pẹ́ fi ẹnu kúrò ní láti ìpìlẹ̀ wípé kí ni tí ó gbowó wá láti fi ẹlẹ̀ kàbí pé kí ni á jẹ́ kó wẹ̀wọ̀n. Bàbá náà láàánú tó ní àmójúkò ọmọ yìí báyìí, ìmúlọ ọ̀hún tó fẹ́ mú lọ yìí, wọ́n fi lọ kọ́ lẹ́kọ̀ọ́ ni.
Wọ́n fi lọ kọ́ lẹ́kọ̀ọ́, ó dáa àáfi.
Ẹ̀kọ́ yìí báyìí yóò jẹ́ ní tó fi dá pé yóò yọ̀rọ̀ padà.
Bẹ́ẹ̀.
Ọlọ́run wa kó ṣàánú wa.
Amina ya rabbal alamin. Ẹ ṣeun, jazakumullahu khairan. Naam, wa alaikum salam wa rahmatulahi wa barakatuhu. Alàgbà Nasiruddin Ayinsa láti ìlú Àjàṣẹ́, àkódà wàláhì, pẹ̀lú ìfarabalẹ̀ ní ẹ fi dá sí ètò yìí, ó sì jẹ́ ohun tí ó dùn mọ́ wa dáadáa. Pẹ̀lú ògo Ọlọ́run, ilé àtọ̀nà tiyín náà kò ní dàrú. Ọlọ́run ọba kò ní jẹ́ kí abiru rẹ̀ lọ́mọ. Ọmọ ẹni kò lè burú títí ká lè fún ẹkùn pàjẹ́. A gbọ́ ọ̀rọ̀ yín, mo sì rò ká ní pé àwọn náà ń bẹ níwájú amóhùnmáwòrán báyìí nílé wọn, wọ́n sì ń wo Sunna TV Yorùbá, torí tí ẹnikẹ́ni bá ti gbọ́rọ̀ fún wa báyìí, àwọn náà a máa ń gbà wọ́n ní ìmọ̀ràn wípé kí wọ́n wà níwájú amóhùnmáwòrán wọn ká lè máa gbọ́ ohun tí oríṣiríṣi àwọn èèyàn wọ́n máa sọ lórí ọ̀rọ̀ tí wọ́n gbé fún wa. Àwa ò gbọ́n, àwa ò mà, ṣùgbọ́n ẹ̀yin tẹ̀ ń bẹ nílé ẹ̀ mà jù wá lọ. Kí làwa máa sọ bí kì bá yìí ṣe wípé Ọlọ́run ọba tí ó fi àánú rẹ̀ tó fi pè wá dá sọ̀rọ̀, bí kò jẹ́ báyìí, irú ta là wá, ọmọ ọjọ́ mélòó ni wá tá a máa ní à ń ṣe gbogbo eléyìí, bí kì bá yìí ṣe wípé àánú Ọlọ́run ọba tí ó jẹ́ kí àrígbà látara oore ọ̀fẹ́ rẹ̀ tí ń ṣe fún kó wá. Ọlọ́run ọba aláwùrábí òun náà ni ó ń ṣe ètò eléyìí, kí Ọlọ́run ọba náà tí ó ń ṣe ní gbogbo ìgbà kí ó má ṣe sílẹ̀. A kí bàbá wa Abbas Kutu láti ìlú Kútọ́nù ní orílẹ̀-èdè Benin olómìnira. Gẹ́gẹ́ bí a ti ṣe ń bá ètò yìí bọ̀ lọ́wọ́ báyìí, a kí wọn ní ìlú Kútọ́nù lọ́hùn-ún. Àwọn náà wọ́n jẹ́ ìkan lára àwọn ẹni tí wọ́n ń tì wá lẹ́yìn lọ́ẹ̀kọ̀ọ̀kan ní gbogbo ìgbà tí a bá ti jáde ni wọ́n ní aṣọ tá a máa wọ̀ sẹ́ẹ̀, àwọn ò máa ran sí wa lọ́hùn lọ́fẹ̀ẹ́, àwọn ò máa ran aṣọ ohun wa fún wa lọ́fẹ̀ẹ́ léyìí tí kò ní sí wọn ń gbowó lọ́wọ́ wa nínú ẹ̀. A tún ní ẹlòmíràn tún bẹ ní ojú okùn náà. Salamu alaikum. Ẹlòmíràn bẹ ń bẹ. Salamu alaikum. Ẹ ti lọ ní. Salamu alaikum. Asalamu alaikum. Naam, tí ẹ bá ń gbọ́ wa dáadáa, ẹ̀yin tẹ́ ń pè tí ó dàbí ẹni pé ẹ ò máa rí léwọ̀, bóyá nítorí pé à ń bá èèyàn kan sọ̀rọ̀ lọ́wọ́ àbí sáfíìsì ọ̀dọ̀ tí yín kò jókòó dáadáa, ẹ gbìyànjú kí ẹ tún máa tún pè sí i. Naam, salamu alaikum.
Assalam.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh. Orúkọ yín? Salamu alaikum. Naam, a tún ní ẹlòmíràn ní ojú okùn náà. Salamu alaikum.
Assalamu alaikum.
Wa alaikum salam. Ẹ kú dédé àsìkò yìí. Orúkọ yín àti ibi tí a ti ń pè wá. Naam, orúkọ yín àti ibi tí a ti ń pè wá.
Orúkọ mi ní Balkis láti Niger.
Alhaja Balkis láti Niger. Naam, ìyá wa, kí lẹ rí tẹ́ sọ sí ọ̀rọ̀ yìí?
Bẹ́ẹ̀ sà.
Ẹ rọra o.
Ẹ kú ètò.
Ọlọ́run ọba ni ó lè tó.
Ó dàbí ìgbà pé wọ́n ràn án lọ́wọ́ níbi olè nìyẹn.
Àbí?
Àmọ́ tí wọ́n bá dá owó yẹn padà, tí wọ́n bá wá dìpé ọmọ yẹn, tí wọ́n dìpé rẹ̀ pé torí olè tó jà pé bóyá ó tún gbé owó, a jẹ́ pé kò tí ì rẹ́kọ̀ọ́ kọ́ dáadáa tẹ́lẹ̀ nìyẹn láti rìlíìsì ẹ̀. Tí wọ́n bá mú sọ́dọ̀ kan mú sọ́dọ̀, tí ìyá bá jẹ́ dáadáa yóò lè gbọ́n.
Masha Allah.
Then ẹlẹ́ẹ̀kejì, kí bàbá yẹn kan tọ̀ àwọn àáfàá lọ, kan bá wọn kún fàdúrà lé lórí. Tó bá ṣe pé nǹkan kan wà ń bẹ̀ ni, Ọlọ́run ṣàánú. Ó wá ṣe páyọ̀ pọ̀rá ní yọ̀, tán bá dá owó yẹn padà, táwọn ọlọ́pàá bá mú sọ́dọ̀, Tíyà bá jẹ́ dáadáa, yóò lè mọ̀ pé ó yẹ kó mọ̀ ṣe nǹkan tó wúlò, kó ṣèyà tó wúlò lòún wù.
Allahu Akbar.
Torí nínú ọpọlọ rẹ̀ náà ti mọ̀ pé bàbá òun ṣáà ṣègbìyànjú.
Bẹ́ẹ̀ ni.
Òun ló tún òun tún hùwà tí òun lò.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ó
Tó kí bàbá yẹn náà wá, ìfà tí bàbá yẹn bá máa béèrè kan jẹ́ kó pẹ́, kó lè kọ́gbọ́n, kó lè kọ́ ọgbọ́n.
Àgbọ́yé, àgbọ́yé.
Nǹkan tẹ́mi ní láti sọ bẹ́ẹ̀ nìyẹn.
Ó dáa, ẹ bá wa kí gbogbo àwọn ti Niger ní Niamey lọ́hùn-ún.
Náà.
Salamu alaikum. Naam, ìyá wa Balikis láti ìlú Niger, ọ̀rọ̀ tí wọ́n sọ ni wọ́n ní ìyá ọba jẹ́ ọmọ tí ń sáré kiri, tí ń jalè, tí ń wù ìwà ìpáǹle. Bí ìyá ọba jẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀, a jẹ́ wípé ìyá ń jẹ nǹkan kan lọ́wọ́ ni. Bí ìyá bá ti jẹun tí ń jẹ tán, yóò padà fàbọ̀ fún irú ọmọ bẹ́ẹ̀. Kí Ọlọ́run ọba kó má ṣe ìyà ní tiwa. Ọmọ tí ń jalè débi wípé ó wá ṣe irú eléyìí lọ́dọ̀ tiyín, tó bá jẹ́ wípé èèyàn kan ló gbọ́rọ̀ yẹn gbàngbàngbà ló wá sọ sí yín létí, kí ni ohun tẹ́yìn ó ṣe sí? Kí ni ohun tẹ́yìn lè fi gbà yàn ní ìmọ̀ràn lórí ẹ̀? Lórí ètò yìí, à ń gbára wa ní ìmọ̀ràn ni. Gbogbo ìṣẹ̀lẹ̀ tẹ́yìn náà bá ní lọ́dọ̀ yín, tẹ́ ẹ bá rí wípé ọ̀rọ̀ yìí ó sọ sí yín lẹ́nu, ó buyọ̀ sí, bí ó bá tiẹ̀ wá sónà tó jẹ́ wípé ó ń kọ yín lóminú, tẹ́ ń rò ó wípé ọ̀nà wo lẹ́ gbé gbà, ọ̀nà wo lẹ́ lè gbà fi tún ọ̀rọ̀ náà tò, ẹ pè wá lórí nọ́mbà yìí àbí kí ẹ sọ̀rọ̀ ránṣẹ́ sí wa lórí WhatsApp. Bẹ́ẹ̀ ni, gbogbo ọ̀rọ̀ tí ẹ bá fẹ́ bá wa sọ, ẹ sọ sórí nọ́mbà yìí náà: 56 44 49 71, 56 44 39 71. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp. Pẹ̀lú ògo Ọlọ́run, tá a bá ti gbọ́, a ó dá yín lóhùn nítòbí nùbí. Ìjọ tá a bá sì fi ọ̀rọ̀ yín tá ó gbé sí afẹ́fẹ́, a ó tún jẹ́ kí ẹ mà, kẹ́ ẹ lè wà ní sẹpẹ́, kẹ́ ẹ lè jókòó ti amóhùnmáwòrán yín kí ẹ máa wò ó àwọn ọ̀jọ̀gbọ́n tá a ní tí wọ́n jẹ́ olólùfẹ́ Sunna TV Yorùbá, pàápàá àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ Ẹwà Èdè. Bẹ́ẹ̀ ni wọ́n nífẹ̀ẹ́ sí Ọlọ́run ọba látara wa ni. Kì í ṣe mímọ̀ ṣe wa, kì í ṣọgbọ́n, kì í ṣọgbọ́n, kì í ṣe mímọ̀ ṣe. Ọlọ́run ọba náà ni ó ń ṣe gbogbo eléyìí. A tún ń gbìyànjú, à ń tẹ̀síwájú lórí ètò yìí ní ọ̀sán tòní. Bó bá ṣẹ̀yìn àti ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúrà fúnra ara wa wípé Ọlọ́run ò ní jẹ́ kí a bá wọn bímọ olè, Ọlọ́run ò ní ṣe olè ní òwò wa. Bọ́mọ bá ń fẹ́ máa lójú kòkòrò, ẹ jẹ́ káwọn òbí ká ṣe gbogbo ìgbìyànjú láti gbà á, torí àwọn Yorùbá bọ̀ wọ́n ní kékeré òun náà ni a ti ń pẹ̀ka ìrókò, torí tó bá dàgbà tán, ó dára bàdánù ni ó. Bẹ́ẹ̀ ni yóò dìgì àràbà débi wípé ilé ò ní gbà á, ọ̀nà ò ní gbà á mọ́. Bàbá rí wípé ọmọ wa ó ń hùwà ìpáǹle, ó hùwà aláìgbọràn, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti kékeré yìí ká ti máa fi hàn wípé kò dáa. Ṣùgbọ́n tá a bá wú ọmọ ní ìran títí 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 tí tá à ń lo gbólóhùn Yorùbá tó ń sọ wípé ọmọ má pa mí, má pa mí, tó bá yẹ ọmọ má pa ara rẹ ni, tó bá wá délẹ̀ tán, tiwa náà ni ó padà dà, tiwa ni ó dà o. Ọ̀rọ̀ ló ti sọ yìí, ló sì ti buyọ̀ sí, ọ̀rọ̀ ló ti débi tó dé yìí, ló ta kókó. Àwa ń rí ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí àwàdà, à ń rí gẹ́gẹ́ bí ohun tí èèyàn lè fi máa rẹ́rìn. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ náà bá gbọ́ bá ti ṣe gbé wá ní, ẹ rí wípé ọ̀rọ̀ tó kọ́kọ́ pani lẹ́rìn ni. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tó kọ́kọ́ pani, àní wọ́n mú ọ pé kó má bàa ṣẹ̀wọ̀n ní tìtorí olè tó jà, kó má bàa ṣẹ̀wọ̀n, wọ́n ní kí wọ́n lọ wá owó wá, owó bíi mílíọ̀nù 8 láti fi tàràn ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. Bàbá lọ kólé kólé tà, kọ́nà tà, gbálé gbàtà, gbá gbogbo àdúgbò jọ, ó rówó tán, ó lọ sanwó sí ọ̀dọ̀ àwọn ìjọba. Níjọ́ tí wọ́n wá ń fi ọ́ lẹ̀ wípé a tú ọ sílẹ̀ máa lọlé, ó tún wá padà jí owó ọ̀hún gbé, tó sì ṣe ká ní wípé nítorí olè jíjà yìí náà ni wọ́n fi mú wọn síbẹ̀. Ó tún wá padà tó wọ́n yẹn gbé, ó wá ń fi bàbá rẹ̀ ṣe yẹ̀yẹ́ pé ṣé báyìí lẹ ní kí n má jalè má, ebó lé ọ̀hún náà ló tún padà gbé owó tẹ̀yìn ti rò wípé ẹ ti ń sọnù, olè náà tí jà yẹn ló tún padà tó owó lè gbé wá fún yín. Omijé yín ẹnu kíá, ẹnu omijé Lẹ́sẹ̀kẹsẹ̀, nǹkan kan ò tí ì sọnù, nǹkan kan ò sì tí ì bàjẹ́. Ẹ má rò wípé ẹ ti ta gbogbo nǹkan ní gbogbo ẹ ti bàjẹ́ nù ni, nǹkan kan ò tí ì bàjẹ́. Ṣó wá dáa? Ọ̀rọ̀ yìí wá sú bàbá. Wọn ní àwọn ń gbúrò Sunna TV, àwọn ń gbúrò Sunna TV. Kódà ètò yìí, àwọn ẹlòmíín máa ń gé ní péńpèpépépèpé tí wọ́n máa ń pín káàkiri. Wọ́n máa ń pín lórí WhatsApp, àwọn ẹlòmíín ń pín lórí TikTok. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe léyìí, àwa kọ́ lẹ̀ ń ṣe ìpolongo, ṣùgbọ́n ìpolongo Ọlọ́run Ọba òun náà lẹ̀ ń ṣe. Ẹ jẹ́ kí àwọn èèyàn tún mọ Ọlọ́run Ọba fikùn wípé Ọlọ́run ń ṣọlọ́run. Bẹ́ẹ̀ ni àánú Ọlọ́run Ọba ń ṣẹlẹ̀ níbìkan, oore Ọlọ́run Ọba àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn nǹkan wọ́n fi ń ṣe iṣẹ́ ṣe náà ni ó lè máa mú yín máa gbé nǹkan tẹ́ ẹ bá rí Sunna TV Yorùbá lórí ẹ̀ tẹ́ sì máa pín sórí statue yín ni, sórí WhatsApp ni. Àwọn èèyàn ń pín kinní yìí, lòun bá rí lòun ní à irú ètò báyìí wà tó sì jẹ́ àwọn mùsùlùmí. Ẹ wò, tóun bá gbọ́rọ̀ yìí lọ bá ẹlẹ́sìn míì àbí mùsùlùmí míì náà tó ń jẹ́ orúkọ mùsùlùmí tí kì í ṣe mùsùlùmí, torí lónìí ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé wọ́n gbórúkọ hárí ni. Tóun bá ní kóun lọ gbọ́rọ̀ nìbáwò wọn, ìsọkúsọ ni wọ́n sọ fóun. Àmọ́ ní ìlànà tẹ̀sìn, torí ẹlẹ́sìn ni bàbá yìí náà, Ọlọ́run kan fi ọmọ náà fi ṣàdánwò sí lágbádá ni. Ọlọ́run bá kó má jẹ́ kí àárí àdánwò tí yóò jù wá lọ. Ọlá Allahu, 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 orúkọ tí ó tóbi tí èèyàn kan ò lè bá jẹ́ orúkọ ni. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Kò sọ́gbọ́n, kò ságbára, kò sété tó ju Ọlọ́run Ọba lọ. Ọlọ́run Ọba náà nìkan ni oníkàpá lórí ayé. 56 44 39 71 níbi tá a ti lọ, òun náà ní wípé kí ẹ bá wa dá sí ètò yìí. Gbogbo ọ̀rọ̀ tí ẹ̀yin náà bá rí tẹ́ ẹ bá lè fi ṣòhun ránṣẹ́ sí wa lẹ́sẹ̀kẹsẹ̀ bí ètò yìí ti ṣe ń lọ yìí, 56 44 39 71. Àárí ọjọ́ mùsùlùkùn, ẹ jẹ́ ká máa ta kánkànká. Ojú òpó náà ṣí sílẹ̀ fún gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ pè wá, ẹ̀yin tí ẹ náǹfààní àti gbọ́ èdè tá à ń sọ yìí, tẹ́ ń gbọ́ ṣùgbọ́n àti sọ ó lè máa jẹ́ ìnira. Gbogbo èdèkédè tí ó bá rọ̀ yìí lọ́rùn láti fi dá sétò yìí, bóyá Faransé ni, bóyá èdè Gẹ̀ẹ́sì ni, bóyá Haúsá ni, bóyá Dẹ̀ǹdí ni, bóyá Bàrìbá ni, àbẹ́gùn tiwantiwa lórílẹ̀‐èdè Benin yìí, gbogbo èdè tẹ́ ẹ bá rí wípé ẹ lè fi dá sí, òun náà ní kẹ́ fi dá sí o. A lè dógùngbè, a lè dó ayọ̀nùgbè, a lè dó Faransé gbè, a lè dó Gẹ̀ẹ́sì gbè, gbogbo èdè tí a lè rí wípé a lè fi sọ̀rọ̀ káwa náà fi máa kó láádá nínú pé àwa náà ń ṣe ìgbìyànjú, àwa náà ń dá sí tọlọ́hun, à ń dá sí, à ń kópa níbi ìmáa wá ìrọ̀rùn àbí ìmáa wá àtúnṣe sí ọ̀rọ̀ àwọn mùsùlùmí ẹgbẹ́ wa, àbí ilé tí ń dàrú, àbí ilé tí ò tò, àwa náà ń kópa dáadáa níbẹ̀. Kí Ọlọ́run Ọba kó bá wa tún tiwa náà tò. Gbogbo gbàkigbà náà ni ẹ lè máa pè wá lórí nọ́mbà yìí, àbí kí ẹ máa sọ̀rọ̀ sí eré WhatsApp sílẹ̀ fún wa tẹ́ ọ bá dàbí ẹni wípé ẹ ní àwọn ìbéèrè kan lórí àwọn ètò wa ni, àbí ẹ ní àwọn ìmọ̀ràn kan láti gbà wá, torí ẹnìkan kì í dé àwádé, ọ̀pọ̀ èèyàn báyìí náà ni ǹjẹ́ jàmá ká sì fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n, kò pé kí a pe àgbà ní ìwèrè. Ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kò pé ká pe àgbà ní wèrè. Ẹ jẹ́ kí ara ra wa lọ́wọ́ lórí ètò yìí. Gbogbo nǹkan tẹ́ ẹ bá ní láti fi ṣọwọ́ sí wa, bóyá ẹ fẹ́ gbà wá ní ìmọ̀ràn lórí pé tó bá dìgbà míì o, ẹ jẹ́ kó rí báyìí, ẹ jẹ́ kó ṣe báyìí, à irọ́, ẹ tó fi nǹkan báyìí kún, àrárá, ẹ ṣe báyìí, ẹ jẹ́ kó lọ báyìí, ẹ jẹ́ kó ṣe báyìí, láwọn nǹkan dáadáa tí ó tún jẹ́ kí Ìsìláàmù wa kó rọ̀ wá lọ́hùn dáadáa. Kẹsì má wàá gbàgbé wípé bẹ́ẹ̀ náà bá ní ọ̀rọ̀ kan tí ń kọ yín lóminú, tí ń jẹ yín lọ́kàn, ẹ lè pè wá, ẹ sì lè sọ̀hún sí wa ní orí WhatsApp lórí nọ́mbà yìí kan náà tí ẹ̀ ń wò ní wájú àmóhùnmáwòrán yín, 56 44 39 71 ní lórí WhatsApp ńbẹ̀ńbẹ̀. Lórí pípè ní kíákíá, ẹ lè pè sórí ètò yìí, àbí lẹ́yìn ètò náà ẹ tún lè láǹfààní àti lè bá wa sọ̀rọ̀ ní àwọn ọjọ́ iṣẹ́. Tó ní báyìí, a ó dàtọ́ mì pẹ̀lú jíngújíngú Ẹwà Èdè.
Ẹwà Èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà Èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní Ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí lẹ̀.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Bẹ́ẹ̀ ni, Ẹwà Èdè lètò, ètò ní Ẹwà Èdè. Ètò Ẹwà Èdè, ojoojúmọ́, gbogbo ọjọ́ Ajé tí ilẹ̀ bá ti mọ́, òun náà ni ẹ ó máa rí ètò yìí wò ní dédé agogo 4:30 lẹ́yìn àlàásùrì. Bẹ́ẹ̀ ni, lẹ́yìn ìrun àlàásàrì náà ni ẹ ó máa láǹfààní àti máa wo ètò yìí. A sì ní látara àwọn ètò wa náà, ẹ lè láǹfààní àti lè máa polówó ọjà yín. Gbogbo nǹkan tẹ́ ẹ bá ń tà, ẹ lè máa polówó ọjà lọ́dọ̀ wa. Gbogbo àwọn nǹkan tẹ́ sì ń tà yìí, ó gbọ́dọ̀ jẹ́ àwọn nǹkan tí a gbọ́dọ̀ bá lọ́wọ́ mùsùlùmí kó tó lè di pé àwa ò gbé àbáyín ṣe ìpolongo rẹ̀ o. Ká tó tún ọ̀rọ̀ náà bẹ̀rẹ̀ dáadáa kó lè yé. Àní ojú òpó amóhùnmáwòrán Sunna TV Yorùbá ó ṣí sílẹ̀ fún wa fún ìpolówó ọjà wa. Gbogbo ohunkóhun tá a bá ń tà, tá a sì rí wípé kò sí nǹkan òfin tó lòdì sí súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam àbí ọ̀rọ̀ Ọlọ́run Ọba tààlà, tá a bá ti rí wípé gbogbo nǹkan tá à ń tà yìí ó lè jẹ́ àwọn nǹkan tí a lè bá lọ́wọ́ mùsùlùmí, ǹjẹ́ ẹ jẹ́ kí a pe nọ́mbà yìí àbí ká sọ̀hún síra ara wa lórí ẹ̀rọ WhatsApp náà láti béèrè ọ̀kan àbí méjì lórí bí ti ṣe ń lọ. A sì fi ń dá yín lójú wípé gbogbo ìpolówó ọjà tẹ́ ẹ bá ń gbé wá, yálà ìkéde ni tó jẹ́ wípé ẹnu báyìí náà láàfin bá yín sọ síta, àbí ìpolówó ọjà tó jẹ́ wípé fúnra ara yín náà ni ẹ ti ṣe, àbí ẹ fẹ́ fi fún wa wípé ká bá yín tò ó gẹ́gẹ́ bí ó ti ṣe tọ́ àti bí ó ti ṣe yẹ, àbí tẹ́ ẹ bá wo ìsàlẹ̀ bí ọ̀rọ̀ ti ń lọ lábẹ́lẹ̀ yìí, tẹ́ ẹ bá fẹ́ kó jẹ́ wípé nǹkan ṣíṣe lẹ́ní, àbí ẹ ní oríṣiríṣi àwọn nǹkan míì tẹ́ ẹ fẹ́ kí àwọn èèyàn bá yín rà ní wàràwàrà, tẹ́ ẹ bá fẹ́ ká kọ́ síbẹ̀ kó sì máa lọ lóòrèkóòrè ní gbogbo ìgbà tá a bá ti ń ṣe àwọn ètò wa yìí, kó máa lọ lábẹ́lẹ̀, ẹ tún lè sọ yìí náà ránṣẹ́ sí wa ní abẹ́lẹ̀, tá ó sì fún yín ní àwọn owó náà ní ọlọ́kan òjọ̀kan ẹ̀dínwó, òun náà lẹ́ẹ̀ sì rí. Ẹ rí wípé àwa náà a ṣe ní ọ̀rọ̀ ẹ̀sìn, torí Ọlọ́run Ọba Tààlà tí ó gbé ìsìláàmù kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam kò fẹ́ kí a ṣọ̀lẹ, ó ní ká ṣe iṣẹ́, ká ṣòwò, ká máa tajà, ṣùgbọ́n ká má ta nǹkan òfin, ká sì má ṣe iṣẹ́ tí kò bá ẹ̀sìn wa lọ. A ò gbọ́dọ̀ máa rí mùsùlùmí níbi tí wọ́n ti ń ta ọtí, a ò gbọ́dọ̀ máa rí mùsùlùmí tí ń bá wọn tajà àbí tí ń ta ẹlẹ́dẹ̀. Ẹ rí bí àyàn ò lè gbé ọtí wá nísìnyí kó máa wá ní òun ń ṣe ìpolówó ní Sunna TV, kò sì lè gbé àgbo jẹ̀dí àbí àgbo ibà wá léyìí tó ṣe ká ní wípé ọtí ni wọ́n máa fi sí, yóò wà ní káwa máa ṣe ìpolongo rẹ̀ lórí Sunna TV. Ẹ rí pé ohun tí kò bá ẹ̀sìn wa lọ ni, kí Ọlọ́run Ọba kó má jẹ́ kí a ṣiṣẹ́. Gbogbo yín náà tẹ́ ẹ sì wà ní ilé ní wákàtí ọ̀wọ̀ yìí tẹ̀ ń wo Sunna TV Yorùbá, ẹ ti mọ̀ wípé ọ̀dọ̀ wa ní Sunna TV kò sí ohun tá à ń ṣe bẹ́ẹ̀ bí ìbá ṣe Ọlọ́run sọ, Ànábì sọ. Kí Ọlọ́run Ọba kó jẹ́ kí àjọ ní àjọṣepẹ́. A máa dágbére lórí ètò yìí, kì í ṣe tikú, kì í ṣe tàwọn. A tún máa pàdé lọ́sẹ̀ tí ń bọ̀. Èmi àti àwọn amójú ẹ̀rọ ní òkè lọ́hùn à ń dágbére fún yín wípé warafa'nahu makana aliyya, iwájú iwájú náà ni ọ̀pá ìbìtì ń ré sí, iwájú lẹ́ ó máa lọ o, ẹ ò ní dọ̀lá rẹ̀ yín. Àwa àti yín báyìí a ó jọ pàdé láràfá, bàbá wa tàràfà dé ńkọ́, a dàgbà, a dògbó, a sì tún jọ gúnlẹ̀ sébùté dáadáa. Aljanna Firdaus òun náà ni a ó fi kẹ́yìn ayé wa, inshallah bi kudratillahi ta'ala. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí lẹ̀.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè, ẹwà èdè Yorùbá, ọmọ Yorùbá àtàtà, ètò rẹ̀ rèé, Ẹwà èdè ní, Ẹwà èdè lẹ́tọ̀, ètò ní Ẹwà èdè.